Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Bí àwàdà bí eré, Ọlọ́run wọlé lọ. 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 Bí àwàdà bí eré,
Adájọ́ ló rán wa sí yín. Àwọn ọmọ ìyá wa lọ́ọ̀yà tí wọ́n ṣaṣojú gbogbo wa, wọ́n ṣiṣẹ́ takuntakun. Wọ́n ní kí ẹni tá a fẹ̀sùn kàn kó máa lọ Òkè Kúrá, ó lè lo 50 ọjọ́ ń bẹ̀ náà kí wọ́n tó bẹ̀rẹ̀ ẹjọ́. Ó di 5 of October. Adájọ́ wa bẹ̀ wá pé ká dákun, kó kálukú ọmọ lọ lé pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó má sí wàhálà kankan. Kó ṣàṣojú rẹ̀, kó kálukú ọmọ lọ lé, kó má sí wàhálà kankan. Jẹ̀mọ́, ẹja máa lọ lé. Jẹ̀mọ́, ẹja máa lọ lé.
Reacted to it was properly arranged and his bail was refused on security ground and ordered to be remanded to Okekura Correctional Center until the 5th of October 2023, when the case will come up next.
Who are you standing for? Who are you?
I am Dr. Fọlọ́runṣọ́ Ahmad Hussein Fana. I'm the lawyer representing the nominal
Àwọn ọlọ́pàá ní lẹ́yìn eléyìí o.
Colleagues of mine standing behind me and others not here. You are most welcome. You are most welcome.
Ọ̀rọ̀ mi lọ́rùn bẹ́ẹ̀. Èmi ní àlífà bàbá wa àgbà Muhammadu Lawal Òkútagídí, àlùfáà ńlá. Ah, mo rí i pé bó ti yẹ kó rí náà lórí yìí. Ṣé mọ̀ pé tíyàn bá ti ń ẹranko tí ó bá wà láàrin ẹranko ẹgbẹ́ ẹ̀ tí bá ń kó gbogbo ẹran jẹ, ọ̀kan náà ló jẹ tí ó hà lọ́rùn. So ní ti ń yà kí lọ́jọ́ tó ti pẹ́ sọ̀rọ̀ǹgbà tó Ọlọ́run ṣe tán tí ó mú ìgbà tó kọlu àfọ̀kúta gidi, Ọlọ́run bá yọjú sí i. Àwọn míì bá ń ṣe dáadáa tó bá kú láyé, wọ́n já mọ̀ pé sùn tó wọn ò ní gbé. Èyí tó dá wa lójú ni pé ẹ̀san bàbá Òkútagídí ò gbé.
Ló jẹ́ kó rí bó ti rí yìí.
Alhamdulillah.
Ọ̀kanra wọn, àwọn ò bá oníṣẹ̀ṣe kankan jà, àwọn àti oníṣẹ̀ṣe àníjà. Nítorí ṣe fún wa ni pé ó bo kọ́lé wa jẹ́. Ta lọ lọ́hùn tí wọ́n mú sọ pé bàbá Òkúta Gidi, àwọn bàbá wọn nílé òòṣà, wọ́n dẹ̀ fi lé bàbá lókúta gidi lọ́wọ́. Òun lèmi sọ wípé kí wọ́n dáhùn kí wọ́n bá mi pè ó ṣeé ṣe kí mi ọmọ mọ̀ bẹ̀ kó wá fi lé òòṣà wọn hàn mí.
Kò sì rí wí.
Tó torí tá a fi ṣègbésẹ̀ pé kí wọ́n lọ mú wa nù. Tó kò papọ̀ mọ́ kankan nínú pé ó ṣẹ̀ṣẹ̀ ṣe. Ó dẹ̀ ní ọmọ mi tí mo bí, ilé òòṣà ni mo bí sí àkọ́bí mi. Omi Ọ̀ṣun dẹ̀ ni wọ́n fi wí ọmọ mi. Kí wọ́n á lóde tí ń sọ pé lónìí èmi ò sínú àwọn. So ọlọ́ṣà ni mí. So nígbà fẹ́ clear náà nù. So àti gbogbo ibi tó ti fẹ́nu kàn wọ́n ní kálukú náà wá dúró pé ah, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ wọ́n ti lọ, ẹ wọ́n ti lọ, ẹ sọ̀rọ̀.
Kí ni ẹ ní fún àwọn èèyàn tó jẹ́ àwọn èèyàn wa tó jẹ́ mùsùlùmí, advice wo lẹ ní fún wọn?
Kò sí ní tó dáa jù náà pé kálukú mọ̀ wọn ara rẹ̀, torí pé mùsùlùmí náà irú eléyìí náà lè kàn wọ́n náà tí ó bá mọ̀ wọn ara rẹ̀, torí pé gbogbo ẹni tó bá ti lọ dalé olérú onílé òní wọ̀ràn. So àti mùsùlùmí àti ẹni tí ì ṣe mùsùlùmí, kí kálukú mọ̀ wọn ara rẹ̀. So kí kálukú dúró níbi tọ́lọ́run bá pín sí. So.
Ẹ jẹ́ kí a máa wo ohun tọ́lọ́run ó ṣe lórí ọ̀rọ̀ ẹ̀. Ọjọ́ 5 oṣù kẹwàá òun náà ni wọ́n fi ọ̀rọ̀ rẹ̀ sí. Kó máa wà ní Òkè Kúrá inú ọgbà ẹ̀wọ̀n.
A tún pé wá báyìí náà.
Ẹ mọ̀ pé níṣẹ̀ṣe àṣìṣe, ẹ̀sìn àṣìṣe. Ń bo ọkọ̀ Ìlọrin jẹ́, ń bo ọkọ̀ àwọn àfáà gidi ńlọrin jẹ́, ń sì ń fa ọfà àlùkùránù wáyà, àlùkùránù tọ́lọ́hún ó fà á ya. So kì í ṣe pé ètò bá rí ọbọ lóòṣà ìlú wa kí n ti ń bọ́, ntó ń kálukú bá rí kọ́ máa ṣe, Ọlọ́run fẹ́ẹ́ dé.
Again, ẹni tí ó bá fẹ́ kéwú kó wà lọ́rin, ẹni tí ó bá ṣe mọ́dí kó wà lọ́rin, ẹni tó bá fẹ́ ṣèṣèṣe kó máa lọ, ẹni tó bá fẹ́ ta kó lọ òun kàá tún pé báyìí.
Bẹ́ẹ̀ ni òun náà wọ́n fẹ́ gbé sínú ọkọ̀.
Kíkiri yìí kó máa lọ báyìí láì ṣe pé bóyá àwọn wá àtúnṣe sí i, àti gbogbo àwọn èèyàn ńlá làwọn ọba wa, àwọn tí ìfìmọ̀ wa tí wọ́n abuse, tí wọ́n bú, tí wọ́n fẹnu àtẹ́ lù, òun náà wá fi dìde pé kíní yóò lè lọ bẹ́ẹ̀. Baba Bariga personally, he has been on this matter for the past one month. There is no any single week that he will not come down to Ilorin to come and see how this man will be apprehended. And we thank God today that based on the effort so far, he has now been eventually apprehended and he has been tried in court. He has been arraigned in court today. In fact,
What is the main allegation?
The main allegation on the suspect is that on the FIR is that for defamation of character. He defamed the character of Baba Okutagidi and that of our eminent people in Ilorin and his environs. Together, he defamed the character of Imomu Ofa. He defamed the character of Baba wa Onikijipa. He defamed the character of Baba wa Ajani Bello. He defamed the character of Mudirul Markaz. He defamed the character of Baba wa Labibu Agaji. He defamed the character of many reputable and eminent scholars in Islamic, especially in Ilorin.
There is an insinuation going around that his arrest was based on the Isese festival. Can you
Yes, that's not true. That's not true. Because this issue does not have any relation to Isese or no Isese. Prior to today, or prior to his arrest, the people of Isese from different parts, they came to headquarters 2 days ago or 3 days ago.
On Monday, on Monday.
They came on Monday. They came on Monday to come and see how they can get support from Commissioner of Police, in which the Commissioner of Police told them that if we are to allow you to have your Isese in Ilorin, it will cause a lot of damages, chaos, and problems. So based on that, the commissioner needs to appeal to them.
Advise them not to even go there, not to even have any Ìṣẹ̀ṣe here. He advised them, if you want to do any Ìṣẹ̀ṣe, there are other places in Kwara State that you can do it. Move elsewhere and have your Ìṣẹ̀ṣe, and that's all. And the reason why he has been arrested, I've stated it earlier on, is because he defamed the character of those people mentioned earlier, and he has always been inciting the public generally to go against Ilorin and Islam generally, and based on the atrocity he has committed when he burnt the Holy Quran.
Wow.
So all these things, if care is not taken and if it has not been handled in a way we have approached it like this, it will have led to religious crisis. And that's what we are trying to prevent. We don't want to happen.
What is your advice for the Muslim people based on what you have?
The advice for them is that anyone who has been doing all this defamation on social media, who has not been monitoring or guided based on the way they talk and defame or even address issues on social media, they should learn from Tani Olohun and Iya Osun. It's not everything you see or you heard that you say. You need to apply wisdom, and that is why we are human beings. We are not animals. Our wisdom is not meant for play. It's not meant for something sake. It's meant for us to reason. If people are pushing you, you should try to control yourself and make sure you are well guided.
Once again, what is your name so that other people?
My name is, once again, is Barrister Abdulkadir Ademola Ajasa Esquire. God bless you. God bless you, Lord.
Bàbá Bàrígà. Ògo Ìlọrin. Ó wà. Ó jù wọ́n lọ. Olóríire ọmọ.
Ẹnu Yorùbá lè máa ẹjọ́ wọ ní. Ẹjọ́, kí lorúkọ yín sà? Ẹjọ́, kí lorúkọ yín sà? Orúkọ yín? Ẹjọ́, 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 orúkọ yín? Kí lẹ rí sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀?
Association Proud Son and Daughter of Ilorin.
Kí ni ẹ rí sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní èyí?
Àfẹ́ jẹ́ kí nígbà tí èèyàn jáde tó pẹ́ nídààmú ayé. Nǹkan méjì ni ìgbà tí èèyàn pẹ́ nídààmú ayé, ẹgbẹ́ pẹ́ ẹlẹ́ẹ̀kejì ó ní ta lọ́lọ́ question ni ẹgẹ́ bí gbogbo àwọn tó bá mọ náà lọ láti fi àwọn ẹgbẹ́ tí wọ́n tọ́wọ́ fún ìdáàbò vetting ó ti pọ̀ jù tí àwọn èèyàn tó wá sí tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí Ìlọrin àfa Ìlọrin ní igbá kan bàbá dẹ̀ wò ó.
Ẹ orúkọ mi ni Abdulhakeem Dasir, àwọn èèyàn máa ń pè mí ní oníyàwó mẹ́ta. Ẹ aláwọ̀kọ́, kọ́lọ́mbà kó dúró tì wá, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn torí rẹ̀ wà ní bíbáyìí, tí ó dẹ̀ kí n ṣe pé bóyá ó ń ṣe ìgbéyàwó. So nǹkan tó ṣe ó kọjá pé bóyá èèyàn báyàn lórúkọ jẹ́, ṣùgbọ́n tọ́lọ́run bá fẹ́ múyàn, ibì kan náà ni yóò gbà. Àwọn nǹkan tó ṣe, tó bá jẹ́ pé ìlú tí ẹ̀sìn ti dunlẹ̀ ni, wọ́n ó sì ti mú ti pẹ́. Ká mú Kúránì táwọn kan tí wọ́n kà sí ìgbésí ayé wọn, tí wọ́n kà sí in tó dúró gẹ́gẹ́ bí ẹ̀sìn wọn, ká sì mú ká lọ, ká fàyà, ká jó níná, ká sún ná. Eléyìí ó tóbi ju gbogbo nǹkan tó ti ṣe lọ. Ká mọ̀ fẹnu ẹ̀tẹ́ kànáà Muhammad sallallahu alaihi wasallam àti àwọn tó ṣe wípé wọ́n wá jẹ́ àwọn ẹni Ọlọ́run ọba. Eléyìí ó tóbi pọ̀. Bọ̀ tọ́lọ́run bá fẹ́ múyàn, ibì kan náà lèyàn lọ forí gún. Gbogbo ohun tó ti wá ṣeun, wọ́n wà bá sí gbogbo ẹ̀, wọ́n bá sí papọ̀. Ṣùgbọ́n eléyìí tó gbé wà ń bíbá yìí gangan kìí ṣe ọ̀rọ̀ ẹ wọ́n fẹ́ kàn ṣe ìṣẹ̀ṣe dé. Àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe wà ní Ìlọrin tá a wà yìí dáadáa, táwọn náà dẹ̀ ní ṣàbòsí. So ohun tó gbé débi ni pé ó bá yàn ní orúkọ jẹ́, kí wọ́n mọ̀ da kinní yẹn pọ̀, àbòsí ni nígbè torí ìṣẹ̀ṣe. Ókè bóun náà ṣe gbé yẹn lọ sí kóòtù kó lóun fẹ́ ṣe ìṣẹ̀ṣe, wọ́n lè gbé lọ kóòtù torí ìyẹn. Ó bá èèyàn ló kọjẹ́. So bí báyàn tó báyàn ló kọjẹ́ yẹn, ìkan nìyẹn.
So lẹ́yìn ìyẹn, àwọn tó kù náà tó wá máa jáde, yóò máa jáde, yóò máa jáde pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run Ọba. So yín tó gbé dé bíbáyìí òun nìyẹn.
Ẹ̀yin gẹ́gẹ́ bí àáfàá àti sọ̀rọ̀sọ̀rọ̀, kí ni advice wo lẹ ní fún àwọn kan náà tó máa ń wórí social media láti?
Ah, ìmọ̀ràn tẹ́mi ní fún àwọn tí wọ́n wá sí social media, alákọ̀ọ́kọ́ ni wípé kéèyàn mọ́ rò wípé bóyá social media yẹn, bí tí mo ti ń sọ̀rọ̀ yẹn, bóyá káwọn yẹn lè bá a mọ̀ mí. Ẹni tá à ń sọ nísìnyí, Yorùbá ló fi ń sọ̀rọ̀. Yorùbá tó wà láyé gan mélòó ń gbogbo wa, téèyàn fi gbogbo ohun tí mo sọ yẹ gbogbo ayé pátá òun ló ti gbọ́, ó kàn kó bára rẹ ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mùsùlùmí bẹ́ẹ̀ ṣe sọ, téèyàn bá lọ social media, kéèyàn lò fún tọlọ́run ọba wí àtànábì wí, ó nìkan ló lè kó èèyàn yọ lórí ẹ̀. Lẹ́yìn ìyẹn, èyí tó bá kù, ó wá lọ ń dá wàhálà lẹ́ni. Ó bá jẹ́ oníṣẹ̀ṣe o, ó bá jẹ́ nǹkan mi, ó bá jẹ́ mùsùlùmí, irun tó ṣẹlẹ̀ yìí yóò ṣẹlẹ̀ sóun náà. So torí pé ẹ̀sìn tiwa gangan láàrin ara sí ọ̀rá gẹ́gẹ́ bí mùsùlùmí kò fààyè gbá ká máa bára wa ló kọjẹ́. Ifá Ànábì sọ wípé ẹni tó bá ṣe wípé nǹkan torí rẹ̀ pa ni wípé ó ń jà fún ìjọmọlúàbí rẹ̀ tí wọ́n bàjẹ́, ẹ ó tó kéèyàn kú sí díẹ̀. So ẹ̀sìn tiwa kò fààyè gbá ká bára wa ló kọjẹ́. Tó bá rẹni tó bá ṣe ní tí ò da, correct rẹ̀ pẹ̀lú ìfẹ́, correct rẹ̀ pẹ̀lú wípé n tó ń fẹ́ fún òun ni dáadáa, kì í ṣe pé ó fẹ́ yẹpẹrẹ ohun tán.
Lẹ́ẹ̀kan sí, kí lórúkọ yín sà?
Orúkọ mi ní Abdulhakeem Mudasir Kéwúdìrọ̀rùn tí àwọn èèyàn mọ̀ pé ní Oníyàwó.
Ti lọ ní ọ̀dọ̀ tiwa àti gbogbo àwọn tó jẹ́ leaders wa pátápátá, tí a bá ti rí ẹni tó ti ń ṣe ìbàjẹ́ pẹ̀lú wọn, ara wọn ò ní balẹ̀. A dẹ̀ ní fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, nítorí bó ṣe ń dùrú àwa yìí náà ló dùrú àwọn ẹlòmíì. Àwọn diplomacy táwọn máa fi gbé, ẹlòmíì ò ní fi gbé, tẹ́pọ̀ máa di attack, tẹ́gbẹ́ gbogbo kan yẹn wá di wàhálà. Ìyẹn ní Ògo Ìlọrin ló sáré fi jáde lórí matter yìí pẹ̀lú ìbàjẹ́, pẹ̀lú àti wà ń lọ rí o, ẹ máa bọ̀, ẹ rí mi, ẹ ṣe gbá kan, ẹni máa kú ló máa kú, ẹni máa kú ló máa kú. Gbogbo àwọn gbólóhùn yìí ẹ̀gẹ́ ti bẹ̀, which is me nígbà tẹ́ ẹ̀dá àwọn oníbọn alágbára kan ju ìjọba lọ, ló fi jẹ́ pé ká lọ bá ìjọba, ká lọ síbi òfin pẹ̀lú ẹ̀. That's it kọ́ ni ẹ. Àwọn fi àsìkò yìí sọ gbogbo ìwọ tó já sí pé o believe pé Ìlọrin ló fẹ́ gbé sórí àtẹ, ló fẹ́ máa ta, àbí àwọn emir wa, àbí gbogbo àwọn àfáà wa ló rò pé ó fẹ́ gbé síta láti máa ta. Ah, ìjọba máa sálámọ̀sẹ̀ láìpẹ́ o. Àìdá o bá ti ṣe ti pẹ́ tí o àbá tí tá a máa fún wọn bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 Kó jáde.
Ó fi tọrọ àforíjì. Padà.
Gbogbo ibi tó bá dẹ̀ ti ṣe gbogbo nǹkan yẹn pátápátá ní kó kú o. Tí ò bá kú o, gbogbo tó bá yẹ pé Nàìjíríà yìí ló wà o, àbí tó bá jùjọba lọ ni. That's it. Èyí tá a fẹ́ nu kò sí ni ó ti tó. Gbogbo àwọn tó wà ń lù wọn ò fọkànbalẹ̀, à ń bọ̀ lẹ́ni o, à ń ṣe gbá o, à ń ṣe kinní kan o, ẹni máa kú máa kú, ẹni máa àwọn òde níbì kan jùlọ yìí lọ. Ibi táwọn náà dẹ̀ ń lọ, táwọn lọ ń bá wọn lọ́hùn, àì kọjá ìyẹra wa ń bẹ̀, àì fìtínà wọn bẹ̀, àì fìtínà. Ẹ lọ wú ọmọ Ìlọrin kan tó bá di pé a lọ sí ìlú kan, àwa lọ máa fìtínà pé kò ní da fún kinní kan, kò ní ṣe gbá kan, ẹ lè bá adẹ tó wá ń fi àsìkò yìí náà sọ̀tẹ́ bá rí ọmọ Ìlọrin náà tó bá ṣe fìtínà pẹ̀lú yín àbí tó bá ṣe tí ò da, ẹ wo ilẹ̀kùn Ògo Ìlọrin sílẹ̀, abárí kọjá bó ṣe lérò, because àní jẹ́ kí ẹnìkan kó máa kó nǹkan tí ò da wá sí wa bá wa lé. Ṣé ń gbọ́ mi yé bẹ́ẹ̀ yẹn? Bọ́ gbogbo nǹkan tá à ń lò ju kí ni kò ju tìjọba lọ, òfin ni, pẹ̀lú òfin ti ìjọba tá a wà ní. Èyí tí àwa wà tí a wà lórí ẹ̀ nìyẹn.
Ní báwo lẹ ṣe rí sí?
Judgement èdè bó ṣe yẹ kó rí náà ni èmi bìlì kò rí, nítorí pé àwọn nǹkan tó ti ń lérí yìí pé tó bá di ọ̀dì báyìí, ọ̀dì báyìí, ọ̀dì báyìí, ọ̀dì báyìí, because tí gbogbo oríkọ̀ báyìí ò bá ṣẹlẹ̀ àti ìmọ̀ náà sí náà.
Wọ́n làwọn wà ká mọ́.
Ẹgẹ́ tí bẹ́ẹ̀ sẹ́ àwọn ọmọ bá ká ọmọ bá àṣìbá kan àti ìmọ̀ tó lè ṣẹlẹ̀ for now, but àmọ́ Ọlọ́run a ní Ọlọ́run àdẹ̀gbà pé a níjọba a gbà pé, but gẹ́gẹ́ bí èmi ṣe rí ìdájọ́ eléborí pé bí ìdájọ́ òdodo ni mo bá lọ́dọ̀ adájọ́ wa for now.
Kí ni advice yín fún àwọn mùsùlùmí ọ̀dọ́ tó ń wá sórí social media láti àwọn náà encounter
Eléyìí, gbogbo àwọn tó ń jẹ́ ọ̀dọ́ tó já sí wípé Ṣẹ́tìrì kìíní yìí, ká má ṣàbòsí, ó ti níbi tó ti wá. Ọ̀dọ̀ àwa mùsùlùmí náà ni wọ́n ti lọ́ọ́ ti rí ẹ̀rìtì kan yẹn. Ṣé ń gẹ́tì bẹ́ẹ̀ yẹn? Èyí tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ nìyẹn o. Tó já sí pé wọ́n ti bílí pé kí la lè ṣe o tàbí fi rówó, kí la lè ṣe ta lè fi rí nǹkan, kó wá bílí pé títọ́ ọmọ lọ́mọ títẹ́ni ẹlẹ́ni ló lè bàjẹ́ láti pé tó bá ti ba ti lágbájá jẹ́, tó bá ti ba ti àmẹ̀dù jẹ́, ẹ̀jẹ̀ èyà wá wù ẹ́, àwọn èèyàn ká máa pè ẹ́, wọ́n á máa fún ẹ lówó, ba ti lágbájá jẹ́, ba ti tàmẹ̀dù jẹ́. Gbogbo ẹni tó bá ṣerú ẹ̀, sample ni, àti wípé ó ti kúrò ní ọwọ́ yẹpẹrẹ. Association Proud Son and Daughter Ìlọrin Emirate ní mú kékeré o, àmọ́ kò ní kọjá ti òfin ìjọba.
Orúkọ tèmi ni Alhaji Muhammadu Saliu Kewugbèbí.
Kí ni ẹ rí sí n tó ṣẹlẹ̀ ní ọjọ́ Ẹtì?
Alhamdulillahi Rabbil Alamin. Èyí tí ó ṣẹlẹ̀ lénìí, ó jẹ́ àfihàn pé Ọlọ́run ọba ń bẹ lára Islam. Ọlọ́run sì kún àwa mùsùlùmí púpọ̀. Torí pé n tí arákùnrin yẹn ṣe, ó ti burú ju ẹ̀sùn tọ́lọ́run wá fi gbá mú yìí lọ. N tó ti kọ́kọ́ ṣe tẹ́lẹ̀ ní ìlànà tọ́lọ́run. Ṣùgbọ́n Ọlọ́run wá ń dẹ́ lẹ́kẹ́ gẹ́gẹ́ bí hadith Ànábì tó ní tí aláburú bá ń ṣaburú, Ọlọ́run máa wò ó títí ràn dìgbà tí ó fi lámì òfìlìtù tí ó wàá gbámú tí ò ní bọ́ ńlọ́fà gbígbámú tẹ́lẹ̀. Kì í ṣe ẹ̀sìn ni wọ́n torí ẹ̀ mú. Ẹnìkankan ò bẹ́ lẹ́sìn kankan jà. A sì wá wàhálà ẹ̀sìn nílùú Ìlọrin. Ẹlẹ́sìn tí ń bẹ lọ́rùn for the past 100 years tí ń kálukú sì ń ṣẹ̀sìn ẹ̀ tí ò sí fìtínà kankan. N tí wọ́n torí ẹ̀ gbé e ni pé ó bà orúkọ àwọn èèyàn jẹ́. Wọ́n sì ní kó wá jẹ́rìí n tó sọ, kó mẹ́rìí wá, kèétí rẹ́rìí mú wá. Kí gbogbo ilé sì má gbàgbé, ìgbẹ́jọ́ ò tí ì bẹ̀rẹ̀ o. Wọ́n kàn sọ fún pé kán lọ fi pamọ́ ná láti lè dínà fìtínà, kán wá mú wá padà lọ́jọ́ tí wọ́n ní on the 5 October. So kó máa wá ṣẹ̀ṣẹ̀ wá ṣàlàyé n tó fà á tẹ́ bá àwọn èèyàn ló kọjẹ́.
Advice tẹ ní fún àwọn èèyàn gẹ́gẹ́ bí tó ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ wo ni kó jẹ́ fún àwọn?
Gbogbo ìṣẹ̀lẹ̀ láyé yóò máa járe kọ́gbọ́n, ìkejì ó sì máa jẹ́ àwòkọ́ṣe. Gbogbo wọn náà tó bá ti mọ̀ yẹn bà ló kọjẹ́, ó jẹ́ mùsùlùmí ni, ó jẹ́ Christian ni, ó jẹ́ níṣẹ̀ṣe ni, irú ìgbésẹ̀ báyìí lè wáyé lórí rẹ̀. Sọ kẹ́ńkálukú sọ ẹnu rẹ̀, nítorí o bá fẹ́ sọ rí ipò ní evidence tó dájú, nǹkan báyìí ṣẹlẹ̀ ńjọ́ báyìí, ẹ̀rí mi rèé. Bó ti wáyé ní kọ́dà bọ́ bá dijọ́ tó máa gbé wá padà, tó bá lẹ́rìí, wọ́n lè ní ó máa lọlé. Tó bá ti lẹ́rìí lé ní tó sọ. Sọ léyìí tó dá wa lójú pé kò sí lẹ́rìí, àmọ́ ọba dijọ́ náà àmọ́ wò bọ̀. Sọ bó ti jẹ́ nìyẹn. Alhamdulilayi.
Ọ̀nà jìyà níbi tó ń lọ òun. Òun lè lẹ́kọ̀ọ́ nu. Òun lè lẹ́kọ̀ọ́. Òun lè lẹ́kọ̀ọ́. Òun náà kọ́ òun.